Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 27 oṣù kínní ọdún 2023 o. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Ìgbìmọ̀ adájọ́ tí ń gbọ́ ìgbẹ́jọ́ lórí ètò ìdìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti padà yọ gómìnà Adeleke kúrò báyìí gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, fi Oyètọ́lá síbẹ̀ o. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń padà wá ń ṣàlàyé ìdí tápá wọn ò tí ì káwọn agbésùmọ̀mí tó ń ta àwọn tí ó jẹ́ ajínigbé léyìí tí ń dorílẹ̀‐èdè wa Nàìjíríà láàmú látàrí lílo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ fi mú wọn. Àjọ INEC ti ń jẹ́ kó di mímọ̀ fáwọn ọmọ Nàìjíríà báyìí wípé àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá kan wà lẹ́yìn tí wọ́n gbìyànjú láti wọ ìkànnì abẹ́yẹfò wọn tó ń ti ìkànnì ayélujára bákan náà láti pé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa hùwà láabi ń bẹ̀ o. Ó kéré jù ìdá 70 níye àwọn ọmọ Nàìjíríà ló sì ń lọ egbòogi tiwantiwa nílẹ̀ yìí, àjọ NNMDA ló wí bẹ́ẹ̀. Àjọ tí ń ṣe tàwọn òṣìṣẹ́ lórílẹ̀ Nàìjíríà ti padà kọ lẹ́tà sí ààrẹ Muhammadu Buhari tóun ti báǹkì àpapọ̀ nílẹ̀ yìí láti tètè ṣe àfikún sí iye ìgbà lẹ́yìn tí wọn yóò máa ná náírà tẹ́lẹ̀ rí o. Ìpínlẹ̀ Èkó tóun ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti jọ gba kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá tuntun ní ìpínlẹ̀ ọ̀hún. Ọwọ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn ti padà tẹ ẹnìkan lẹ́yìn tó jẹ́ olè tí ó sì jí kẹ̀kẹ́ kan gbé báyìí ní ìpínlẹ̀ ọ̀hún. Ìjà wáyé ní ìpínlẹ̀ Delta lẹ́yìn tí arábìnrin kan ṣàdédé gé obìnrin míì lọ́mú jẹ, bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní dà ṣòṣò ní àkókò tó fẹ́ rìpò nílé epo ń bẹ̀. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní kọminú báyìí látàrí bí ìjọba orílẹ̀-èdè South Africa tòun ti àwọn ọlọ́pàá ṣàdédé ya wọ ilé-iṣẹ́ ìjọba torílẹ̀-èdè Nàìjíríà léyìí tó ń bẹ nílẹ̀ South Africa o. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Lookman ti pé òun ṣetán báyìí láti pé òun padà wà lókè ju ti agbábọ́ọ̀lù Osimhen lọ o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìgbìmọ̀ adájọ́ tí ń gbọ́ ìgbẹ́jọ́ lórí ètò ìdìbò léyìí tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti bẹ̀rẹ̀ sí ní yọ àga kúrò báyìí ní ìdí ẹni tí ń ṣe gómìnà tí a mọ̀ sí Adémọ́lá Adélékè léyìí tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà o. A gbọ́ wípé ìgbìmọ̀ náà nínú ìgbẹ́jọ́ léyìí tí wọ́n gbé kalẹ̀ lónìí ní ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé ẹni tí ń ṣe gómìnà Adémọ́lá Adélékè gan kọ́ ni ó gúnbẹ̀ lọ́dún 2022 nínú ètò ìdìbò yìí tó wáyé ní ọjọ́ 16 oṣù keje ọdún tó lọ. Wọ́n tẹ̀wájú bákan náà wípé ẹni tí ń ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú APC ìyẹn Adégbóyèga Oyètọ́lá gan ni kí wọ́n padà wá fún ní ìwé ẹ̀rí gẹ́gẹ́ bí ẹni tí ó tọ́ sí, bẹ́ẹ̀ sì rèé tó gbọ́ òkè nínú ètò ìdìbò èyí tó wáyé náà o. A gbọ́ wípé nínú ètò ìdájọ́ kan léyìí tí adájọ́ Tẹ́sítì Kúmẹ̀ tó padà wá ń ṣe àgbékalẹ̀ rẹ̀ báyìí ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti padà yọ gómìnà tí a mọ̀ sí Adémọ́lá Adélékè gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ náà, wọ́n sì ti fi ẹlòmíì tí a mọ̀ sí Adégbóyèga Oyètọ́lá lẹ́yìn ìgbà tí ìwádìí ṣe àfihàn rẹ̀ wípé Adégbóyèga Oyètọ́lá ọ̀hún gan ló padà gbégbá orókè nínú ètò ìdìbò náà. Wọ́n tẹ̀wájú wípé àwọn ṣàkíyèsí wípé iye èèyàn léyìí tó ń padà wá ń dìbò ní iye rẹ̀ ju iye èèyàn èyí tó kọ ìwé bẹ́ẹ̀ tí ó sì forúkọ sílẹ̀ pẹ̀lú àjọ INEC ní ìpínlẹ̀ ọ̀hún lọ. Wọ́n tẹ̀wájú pé lẹ́yìn ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa yọ ìdìbò náà lẹ́yìn tó pọ̀ púpọ̀ níye ló ṣàkíyèsí wípé ẹni tí ń ṣe Adégbóyèga Oyètọ́lá, ìyẹn gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà, ló ní ìbò èyí tó tó 103,000 sókè. Bẹ́ẹ̀ sì rí ẹni tí ń ṣe gómìnà Adémọ́lá Adélékè ló ń padà wá ní ìdìbò léyìí tó tó bíi 290 níye lọ sókè díẹ̀ sí i. Wọ́n tẹ̀wájú báyìí wípé àwọn ti padà gba kínní ọ̀hún lọ́wọ́ ẹni tí a mọ̀ sí Adémọ́lá Adélékè gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ wọ́n padà wá pa á láṣẹ wípé kí àjọ INEC kí wọ́n tètè gba ìwé ẹ̀rí èyí tí wọ́n fún gómìnà Adémọ́lá Adélékè gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ náà o. Lọ́wọ́ kan náà, ẹni tí ń ṣe gómìnà èyí tó wà ní ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn Adémọ́lá Adélékè, tí ń padà wá ń bẹnu àtẹ́ lu ìgbésẹ̀ léyìí tí ilé ẹjọ́ ọ̀hún gbé kalẹ̀. Ó pé òun ṣetán láti lọ sí ilé ẹjọ́ kò tẹ́múlẹ́rùn lórí irúfẹ́ ìdájọ́ léyìí tí wọ́n gbé kalẹ̀. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀hún, ìyẹn gómìnà Adémọ́lá Adélékè, ló ń padà wá ń fọ̀rọ̀ náà léde láti ẹnu ẹni tí ń ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ fọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn ní ìpínlẹ̀ náà, Rasheed Ọláwálé, wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú wípé iye èèyàn lẹ́yìn tó dìbò ló pọ̀ jọjọ ju iye èèyàn tó fi orúkọ sílẹ̀ lọ ló jẹ́ irọ́ pátápátá wò. Ó tẹ̀wájú wípé òun ò ní fàyè sílẹ̀ kírúfẹ́ ìgbẹ́jọ́ bẹ́ẹ̀ kí ó padà wá lékè òun. Ó pé ohun tó pọn dandan fún òun náà ni láti pé òun padà lọ sí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn lórí ìgbẹ́jọ́ lẹ́yìn tí wọ́n ṣẹ̀ gbé kalẹ̀ lónìí o. Wọ́n tẹ̀wájú wípé ẹni tí ń ṣe gómìnà náà tí a mọ̀ sí gómìnà Adémọ́lá Adélékè ló ń pé kí àwọn ará ìlú tètè lọ fọkàn balẹ̀, bẹ́ẹ̀ kó má jà pátá tàbí kí wọ́n ronú rárá rárá. Ẹ wo fọ́nrán èyí tó wà lóde tó ń ṣe àfihàn bí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC bí wọ́n ti ń dùnnú lẹ́yìn ìgbà tí wọ́n padà gbé ìgbẹ́jọ́ náà kalẹ̀.
Congratulations! Oh.
Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà sọ ìdí kan pàtó lẹ́yìn tó wò wọn ò tí ì bá àwọn agbésùmọ̀mí tóun tàwọn ajínigbé nílẹ̀ yìí láti ara lílo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n fi ń pe àwọn ẹbí ẹnikẹ́ni tí wọ́n bá jí gbé o. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè àti ìkànsíra lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Isa Pantami, ló ń padà ń jẹ́ kó di mímọ̀ fún àwọn Nàìjíríà báyìí wípé lílo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ láti tètè mú àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí tàbí ajínigbé àti agbébọn lẹ́yìn tí ń béèrè fún owó kó tó di pé wọn yóò fa àwọn èèyàn sílẹ̀ ló ó mà lè jọjọ o. Wọ́n tẹ̀wájú nínú ọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n ń sọ ní ìgbà tó ń sọ̀rọ̀ níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lójú iṣẹ́ lẹ́yìn tí ààrẹ Muhammadu Buhari ti ṣe láàrin ọdún 2015 sí 2023. Ẹni tí ń ṣe mínísítà ọ̀hún tẹ̀wájú lólùwà Àbújá ní ìgbà tó ń sọ̀rọ̀ wípé àwọn ti ní káwọn ọmọ Nàìjíríà kí wọ́n ṣe àkọsílẹ̀ orúkọ wọn láti wá gba nọ́mbà ìdánimọ̀ tí a mọ̀ sí National Identification Number, ìyẹn NIN, kí wọ́n sì fi kíní ọ̀hún sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Bákan náà, wọ́n pé àwọn ṣàkíyèsí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń lo kíní ọ̀hún láti rí wípé wọn ò padà sá mọ́ ìjọba lọ́wọ́. Wọ́n pé àwọn nǹkan wọ̀nyí tó ń ti ọ̀nà lẹ́yìn tí wọ́n ń gbà ní ò tí ì yá òun rárá o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà náà ti jẹ́ kó di mímọ̀ wípé gbogbo ìgbésẹ̀ lẹ́yìn tí àwọn àtìláàwí ọ̀hún gbé ni ó pọ̀ jàǹtìrẹrẹ. Wọ́n pé kódà wọ́n ń gbìyànjú láti pé wọ́n ṣe ìkọlù sí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí. Ẹni tí ń ṣe mínísítà ọ̀hún tún padà wá ń tẹ̀wájú wípé àwọn kan wà láti òkè òkun tí wọ́n fẹ́ gbìyànjú láti máa rí gbọ́ ohun tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí bá ń sọ ní ìgbàkigbà tí wọ́n bá ń jókòó ṣe ìpàdé pọ̀ o. Wọ́n pé àmọ́ àwọn ti ṣàkíyèsí wípé gbogbo ìgbà tó tó bíi 86 ìgbà níye ni àwọn ti ṣàkíyèsí pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa jókòó wo nǹkan tí ìjọba àpapọ̀ bá ń sọ lórí fọ́nrán tóun ti ìkànnì ayélujára, àmọ́ òun ò fàyè irú nǹkan bẹ́ẹ̀ sílẹ̀. Ẹni tí ń ṣe mínísítà ọ̀hún lọ́gbẹ́ àwọn ṣì ń gbìyànjú láti rí pé àwọn dá àwọn àtìláàwí náà lọ́wọ́ kọ́ tí ń ṣe agbésùnmọ̀mí lẹ́yìn tí ń jà rìnrìn lórílẹ̀ Nàìjíríà o.
Àjọ INEC ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá kan ni wọ́n ń gbìyànjú láti wọ ìkànnì ayélujára léyìí tí ó jẹ́ ti INEC kí wọ́n lè da ètò ìdìbò ọdún 2023 tí a wà yìí rú. Àjọ INEC nínú ọ̀rọ̀ léyìí tí wọ́n fi léde láti ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ náà, ìyẹn ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu nílùú Àbújá ló ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá kan gbìyànjú láti wọnú ìkànnì ayélujára léyìí tó jẹ́ ti àjọ INEC kí nǹkan lè dàrú lọ́dún 2023 o. Yakubu léyìí tí ẹni tí a mọ̀ sí dókítà Lawrence Bayọ̀dé padà wá ń ṣojú fún lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ayélujára ní fún ti àjọ INEC náà ló pé àwọn ti ṣàkíyèsí lákàmọye ìgbà wípé àwọn àtìláàwí ọ̀hún wá láti orílẹ̀-èdè Faransé kí wọ́n lè wọ ìkànnì ayélujára èyí tí ó jẹ́ ti àjọ INEC lórí Nàìjíríà o. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ti di gbogbo ojú náà pátápátá tó ń ti fèrèsé léyìí tí ò ní fàyè sílẹ̀ fáwọn àtìláàwí náà láti wọ ohun tí a mọ̀ sí BVAS léyìí tó jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà fún ti àjọ INEC. Àwọn ọmọ Nàìjíríà léyìí tó tó 70 níye ni wọ́n sì ń lo egbòogi tí àwọn àgbàlagbà báyìí láti máa rí sí ìkan tó ní ṣe pẹ̀lú ètò ìlera nílẹ̀ yìí o. Àjọ tí a mọ̀ sí Nigerian Natural Medicine Development Agency ló ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ọmọ Nàìjíríà léyìí tó tó bíi 70 níye ni wọ́n sì ń lo egbòogi tó jẹ́ ti àwọn àgbààgbà tóun ti èyí tí ó jẹ́ ti ìbílẹ̀ láti máa ṣe ìwòsàn fúnra wọn nílẹ̀ yìí. Dókítà Samuel Etatube ló ń padà wá ń sọ̀rọ̀ náà jáde tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ NNMDA wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ló sì ní ìfọkàntán pẹ̀lú egbòogi tiwantiwa lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n pé àwọn ṣàkíyèsí lẹ́yìn ìgbà táwọn bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí lórí àwọn oògùn tiwantiwa náà bíi 14 tí àjọ tí a mọ̀ sí NAFDAC sì ti rí bíi 14 ọ̀hún, bẹ́ẹ̀ só sì ti wà pẹ̀lú wọn bẹ̀ o. Wọ́n pé kódà nínú àwọn oògùn yìí, márùn-ún ni wọn ní àjọ tí a mọ̀ sí NAFDAC ti padà gbà wọlé ń bẹ̀. Àmọ́ lọ́dọ̀ tàwọn, iṣẹ́ tàwọn ni láti rí wípé àwọn ṣiṣẹ́ wo àwọn oògùn léyìí tó jẹ́ ti tilẹ̀ wa léyìí tí ó dáa púpọ̀ púpọ̀. Àjọ náà ló pé àwọn ọmọ Nàìjíríà nílẹ̀ yìí ni wọ́n ń lo oògùn tiwantiwa náà látàrí bí kò ti ṣe sí ilé ìwòsàn léyìí tó péye àbí èyí tó súnmọ́ wọn dáadáa. Wọ́n tẹ̀wájú bákan náà wípé ọ̀pọ̀lọpọ̀ nílẹ̀ yìí ló sì ń gbé lábúlé tí wọ́n sì láǹfààní láti bọ́ta rèé gba oògùn lọ́wọ́ ìjọba tàbí iléeṣẹ́ ìwòsàn kankan. Àjọ tí a mọ̀ sí NLC ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ báyìí, kọ lẹ́tà sí ààrẹ Muhammadu Buhari wípé kí wọ́n tètè ṣe àfikún síye ìgbà léyìí táwọn ọmọ Nàìjíríà fi láǹfààní láti máa ná owó náírà èyí tí wọ́n ná tẹ́lẹ̀ rí dà o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti ààrẹ fún àjọ Nigeria Labour Congress náà, ìyẹn Ayuba Wabba, ló ń padà wá ń sọ̀rọ̀ náà jáde nínú lẹ́tà kan léyìí tí ó fi ránṣẹ́ sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari, tó ń ti báǹkì àpapọ̀ nílẹ̀ yìí àti ẹni tí ń ṣe gómìnà fún báǹkì náà, Godwin Emefiele, wípé wọ́n nílò láti ṣe àfikún iye ìgbà léyìí táwọn ọmọ Nàìjíríà fi láǹfààní àti máa ná owó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o. Nínú ọ̀rọ̀ léyìí tí wọ́n sọ fún àwọn oníròyìn ní Ayuba Wabba léyìí tí ó ṣetán báyìí láti kúrò lórí ipò láìpẹ́ ló pé àwọn ọmọ Nàìjíríà ní ìyà ń jẹ púpọ̀ púpọ̀ o. Ó tẹ̀wájú wípé lóòótọ́ ìjọba àpapọ̀ nílẹ̀ yìí fẹ́ fi kíní ọ̀hún dá síríà fáwọn olówó lórílẹ̀ Nàìjíríà ni, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn mẹ̀kúnnù ló ń padà wá ń jìyà náà o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà Àyùbá Wabba náà ló pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí nílò láti mọ̀ wípé owó tuntun léyìí tí wọ́n tẹ̀sẹ̀ jáde ní òsínta, bẹ́ẹ̀ táwọn ọmọ Nàìjíríà ò láǹfààní sí owó náà. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí òun ti lọ síbi báǹkì bíi 10 níye, àmọ́ tí ò tí ì fojú kan owó tuntun bẹ́ẹ̀. Ó pé èyí ṣe àfihàn wípé owó tuntun ọ̀hún ò sí níta, àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn ọmọ Nàìjíríà kọ̀ láti gbowó tẹ́lẹ̀tẹ́lẹ̀, èyí sì ń fà á kí àìsówó àìsí nǹkan kan lè wà nílẹ̀ Nàìjíríà. Ó pé ó ṣeé ṣe kí èyí padà wá ń fa ìyà fún àwọn ọmọ Nàìjíríà lákòókò tí a wà yìí. Ìpínlẹ̀ Èkó tóun ti Ògùn ti padà gba kọmíṣánná ọlọ́pàá tuntun báyìí o. A gbọ́ wípé àwọn kọmíṣánná èyí tó wà ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Ògùn tóun ti Èkó, yẹn Lánrè Bánkọ́lé tóun ti Abíọ́dún Àlàbí, ni wọ́n ti padà gbé sókè gẹ́gẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ọ̀gá àgbà ọlọ́pàá nílẹ̀ yìí o.
A gbọ́ wípé àwọn méjèèjì ni wọ́n ṣetán láti fẹlòmíì rọ́pò wọn lẹ́yìn ìgbà tó bá kú nípò náà. Ìròyìn ló jẹ́ kó di mímọ̀ pé Bánkọ́lé ni wọ́n ti padà gbé sókè lẹ́yìn ìgbà tí ó ń jókòó wo ọ̀rọ̀ kan léyìí tí ó ní ṣe pẹ̀lú bí àwọn kan ti ṣe pa tọkọtaya Kẹ́hìndé tóun ti ẹni tí a tún mọ̀ sí Bùkọ́lá Fátìnóyè léyìí tó wà ní ìpínlẹ̀ Èkó, èyí tí ìṣẹ̀lẹ̀ ń wáyé lọ́jọ́ Kérésìmesì tóun ti ọjọ́ ọdún tuntun nílẹ̀ yìí. Ìròyìn náà ló jẹ́ kó di mímọ̀ pé ọ̀gá àgbà yẹn Usman Baba ló ti wá ń padà ń forúkọ Frank Mba tóun ti Ìdòwú òun wà sí ọ̀dọ̀ àjọ tí a mọ̀ sí Police Service Commission wípé kí wọ́n tètè fọwọ́ sí àwọn orúkọ náà kí wọ́n lè di ọ̀gá àgbà tó ti kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà láwọn ìpínlẹ̀ méjèèjì náà. Wọ́n pé ọ̀gá àgbà èyí tí ó jẹ́ kọmíṣánná èyí tó wà ní ìpínlẹ̀ Ògùn tó ń ti Èkó ló jẹ́ pé wọ́n ṣe tán báyìí láti gbé wọn lọ sókè gẹ́gẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́ fún iléeṣẹ́ ọlọ́pàá pátápátá nílẹ̀ yìí o. Àjọ Àmọ̀tẹ́kùn ti pé ọwọ́ àwọn ti ba arákùnrin kan tí a mọ̀ sí Adébọ̀wálé tí ò ju ọmọ ọdún 25 lọ, èyí tó Ṣàdé lọ jí ọ̀kadà lágbègbè kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun o. Ìròyìn náà ló ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọwọ́ ti padà bá arákùnrin náà lẹ́yìn tó jalè lágbègbè tí a mọ̀ sí Arátùmí ní agbègbè Kélébé ní ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà. Ọ̀gá àgbà fún ikọ̀ Àmọ̀tẹ́kùn èyí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun, Bashiru Adéwìnbí, ló ń padà wá ń pàṣẹ báyìí fún àwọn èèyàn láti tètè mọ̀ wípé ìwàkiwà lẹ́yìn tí arákùnrin tí a mọ̀ sí Adébọ̀wálé òun gan ló fà á táwọn pọ̀n padà wá ń tẹ̀ ní dèédé àkókò tó gbìyànjú láti wúrí ìwà bẹ́ẹ̀. Wọ́n pé ní dèédé aago 1 òru ní ọjọ́ Wednesday lẹ́ni tí a mọ̀ sí Adébọ̀wálé yìí ṣàdédé lọ jí ọ̀kadà náà gbé o. Wọ́n pé ẹni tí í ṣe ọ̀gá àgbà náà ló pé àwọn padà wá fọwọ́ òfin mu ní ìlú Òṣogbo lọ́jọ́ Wednesday lẹ́yìn ìgbà tó hùwà yìí láti lọ rí jí ọ̀kadà TVS kan ní ìlú tí a mọ̀ sí Arátùmí ní agbègbè Kélébé ní ìlú Òṣogbo. Wọ́n pé àwọn àti ikọ̀ Àmọ̀tẹ́kùn lẹ́yìn tí wọ́n rìn káàkiri lágbègbè náà ni wọ́n ṣàdédé rí bẹ́ẹ̀ tọwọ́ padà wá ń bà ó. Wọ́n pé ní àkókò tí wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́, bẹ́ẹ̀ sì tó ń sọ fún wọn wípé lóòótọ́ lòun lọ rí jí ọ̀kadà náà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà Adéwìnbí ló ń padà wá ń pàṣẹ fáwọn ará ìlú náà tó ń ti àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá èyí tó wà lágbègbè ìpínlẹ̀ Ọ̀ṣun láti tètè ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀ kí wọ́n tètè sá kúrò lágbègbè náà, bí bẹ́ẹ̀ kọ́ bọ́wọ́ bá bà wọ́n, wọ́n padà dáràn o. Ìjà wáyé ní ìpínlẹ̀ Delta léyìí tó ń padà mú kárábìnrin kan ṣàdédé gé arábìnrin míì jẹ ní orí ọmú tẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní yọ tùlùtùlù lágbègbè náà. A gbọ́ pé arábìnrin kan ni ó bẹ̀rẹ̀ sí ní wọ̀ yá àjà pẹ̀lú obìnrin míì báyìí ní ilé epo kan èyí tó wà ní ìpínlẹ̀ Delta ní àkókò tó ń gbìyànjú láti rí epo sínú kẹ́ẹ̀gì ńbẹ̀. A gbọ́ pé àwọn méjèèjì náà ló bẹ̀rẹ̀ sí ní jà ní ìgbà tí wọ́n tò sí ibi tí wọ́n tò sí ní ilé epo láti rí epo lágbègbè náà. A gbọ́ báyìí wípé àwọn méjèèjì náà ni wọ́n ṣàdé ń ta ọjà fún àwọn èèyàn, àmọ́ tí wọ́n gbìyànjú láti pé wọ́n ta ọjà náà ní ìlú Òwèrì. Àkókò yìí tí wọ́n fẹ́ ra epo náà gan ni ìjà náà wáyé láti rí pé wọ́n rí nǹkan tà fún àwọn tó ń dúró dè wọ́n láti lè retí epo náà. Àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ la gbọ́ pé àwọn méjì bẹ̀rẹ̀ sí ní jà lórí ààyè léyìí tí wọ́n wà o. Wọ́n pé àwọn ará ìlú lè tún padà wá ń bá wọn sọ̀rọ̀ tí wọ́n sì padà pẹ̀tù sí wọn nínú lọ́ ṣe àkíyèsí wípé ọ̀kan ti padà gé èmí jẹ tẹ̀jẹ̀ sì bẹ̀rẹ̀ sí ní dà tùlùtù lára rẹ̀. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń padà ń bẹnu àtẹ́ lu bí ìjọba orílẹ̀-èdè South Africa ti ṣàdédé ya wọ iléeṣẹ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà èyí tó wà lórílẹ̀-èdè South Africa o. A gbọ́ wípé ẹni tí ń ṣe akọ̀wé fún àjọ NICASA tí a mọ̀ sí Karim Túndé ni ó ń padà wá ń sọ̀rọ̀ yìí jáde wípé irúfẹ́ ìwà léyìí tí ìjọba orílẹ̀-èdè South Africa náà wù láti rí pé wọ́n kó àwọn ọlọ́pàá pẹ̀lú àwọn ẹlòmíì sòdí wọ iléeṣẹ́ ìjọba èyí tó wà ní orílẹ̀-èdè South Africa náà ló ṣe àfihàn wípé níṣe ni wọ́n kọ̀ wá tẹ́ńbẹ́lú orílẹ̀-èdè Nàìjíríà lásán, bẹ́ẹ̀ sì rèé tó yẹpẹrẹ orílẹ̀-èdè náà. Wọ́n pé èyí ṣe àfihàn wípé ní ìgbàkigbà ọlọ́pàá lè wọ ibẹ̀ wá láti rí mú ẹnikẹ́ni tàbí kí wọ́n hu ìwàkiwà sẹ́nikẹ́ni bákan náà.
Wọ́n pe kódà irúfẹ́ ìwà báyìí ló ṣe àfihàn wọn pé ṣé pé wọ́n ń ṣe ẹ̀yàmẹ̀yà tóun ti ìlú sí ìlú. Wọ́n pé èyí ó jẹun tó bani lọ́kàn jẹ́ púpọ̀. Bẹ́ẹ̀ sì ni wọ́n padà wá ń bẹ orílẹ̀-èdè Nàìjíríà tóun ti orílẹ̀-èdè South Africa bákan náà láti tètè jókòó sọ àsọyépọ̀ lórí àwọn ọ̀rọ̀ léyìí tó ti ṣẹlẹ̀ sẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Adémọ́lá Lookman ló ti pé òun ṣetán báyìí láti rí pé òun borí agbábọ́ọ̀lù Victor Osimhen léyìí tí wọ́n ń gbá bọ́ọ̀lù nínú ikọ̀ Serie A. A gbọ́ wípé àwọn agbábọ́ọ̀lù méjèèjì ni wọ́n wà lókè téńté nínú ikọ̀ náà ní tí ó wà nílẹ̀ Italy o. A gbọ́ wípé agbábọ́ọ̀lù Osimhen tó ń ti Lookman ni wọ́n wà nípò kíní tó ń ti ipò kejì tẹ̀léra wọn bẹ̀. Agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Osimhen yìí ló ti gbá bọ́ọ̀lù bíi 13 wọlé nínú líìgì bíi 15 èyí tó ti gbá fún ikọ̀ Napoli. Wọ́n pe agbábọ́ọ̀lù tàtúmọ̀ sí Lookman òun ló ti padà gbá bọ́ọ̀lù bíi 11 wọlé nínú ìdíje bíi 18 èyí tó gbá ní Atalanta o. Wọ́n pe agbábọ́ọ̀lù náà tí a mọ̀ sí Lookman tí ò ju ọmọ ọdún 25 lọ ló ti ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí pé òun ṣetán láti pé òun padà borí agbábọ́ọ̀lù Osimhen nínú ìdíje léyìí tó ń bọ̀ lọ́nà kí àkọsílẹ̀ òun kó lè bá lè ju ti agbábọ́ọ̀lù Osimhen lọ. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìgbìmọ̀ adájọ́ èyí tí ń gbọ́ ìgbẹ́jọ́ lórí ìdìbò gómìnà tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti padà yọ gómìnà Adeleke kúrò nípò, fi Oyètọ́lá rọ́pò rẹ̀ ńbẹ̀ o. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà sọ ìdí pàtó lẹ́yìn tí wọ́n ti lè fi mú àwọn agbésùmọ̀mí tóun tàwọn ajínigbé pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n fi ń pe àwọn tí ó jẹ́ ẹbí tí wọ́n jí àwọn ènìyàn wọn gbé o. Àwọn àjọ INEC ti pé àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá kan láti orílẹ̀-èdè míì tí ń gbìyànjú láti wọ ìkànnì wọn báyìí tóun ti ẹ̀rọ ayélujára wọn kí wọ́n lè bẹ̀rẹ̀ sí ní máa dànkọ́rú nínú àjọ INEC náà. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn ọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí ń bẹnu àtẹ́ lu orílẹ̀-èdè South Africa látàrí bí wọ́n ti ṣe wọ ilé ìjọba èyí tó wà nílẹ̀ náà tó jẹ́ torílẹ̀-èdè Nàìjíríà o. Nínú ìròyìn eré ìdárayá, àmúwáfún yìí wípé agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Adémọ́lá Lookman ti ń padà ń pé òun ṣetán báyìí láti pé òun ní àkọsílẹ̀ èyí tó padà ju ti Victor Osimhen lọ. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì, òun rè làásùn o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.